Ṣàlékún kẹ́ wọn. Bàbá wa Aláàjì àgbà ní Mọ̀sìngbà, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn. Bàbá wa oníwàásí àgbáyé abáta súnkẹrẹ lè akéwù, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn àti gbogbo àwọn tó ti lọ nínú ilé akéwù ni. Olúwa wa bá wa ṣàlékún kẹ́ àtìgẹ̀ fún bàbá Lágége àtàwọn tó bí wọn. Olúwa wa bá wa ṣàlékún kẹ́ àtìgẹ̀ fún bàbá Lágbàjì àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá. Bàbá wa Sheikh Alim, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Bẹ́yìn wọn ti ń dùn ní náà ní ojú ọmọ ọdún ìwọ Ọlọ́run má jẹ́ okó. Mo kí gbogbo àwọn tí kíkí wa tó sí, àmọ́ ṣáájú bẹ́ẹ̀ àáfàá wa ẹ sálámù sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alayka salamu wa rahmatullahi wa barakatuh. Ohun àfáà wa ni gbọ́ ni Asheikh Ibrahim Hanbali al-Imam Ghuniya apá náà kásẹ́bí ẹwà Islam. Ọlọ́jà rí pé àfáà wa. Àfáà wa ẹwà Islam, mo fẹ́ dúpẹ́ fún àwọn èèyàn náà kó tó di pé mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lónìí. Nínú àwọn tí kò dúpẹ́ fún ni His Excellency Gọ́fìnà wa Abdulrahman Abdulrazak, wọ́n ṣe púpọ̀. Ìgbà tí wọ́n gbọ́ pé wọ́n ní wọ́n gbé Buhari, pé wọ́n kidnap Buhari kan, táwọn kan ti wá gbé fọ́tò mi sí táwọn fẹ́ fi jalè pé eléyìí ọjà wo, pé account number wọ́n fi sí i sáà kó lèmi náà fi tètè ṣe fídíò nígbà mo pariwo àti tán ní FGC lógidi lẹ́sẹ̀ títí lọ́jọ́ ẹsẹ̀ fídíò pé aa Buhari Musa ni tèmi, ẹni tí wọ́n gbé òun jẹ́ Buhari Jamiu sọmọ pé ni lòun ń jẹ́. A sì dúpẹ́ fọlọ́run, wọ́n ti bá wa sọ ọkùnrin náà lẹ̀, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ń bẹ̀, lọ́mọ́sàjẹ́ dáa fún wọn.
Àmín.
Dákun Ọlọ́run, má jẹ́ ó bọ́ sọ́wọ́ ọlọ́wọ́ mọ́ Ọlọ́run.
Àmín.
Àti gbogbo ẹni tó bá sáámi. Àmọ́ Buhari Musa tèmi yìí, èmi ń bẹ nǹkan kan ò sí, pípè yìí wá pọ̀. Àáfàá wẹ̀wà Islam, wọ́n ní ká dijú ká pa kú, ká bu ẹni tí ó sunkún ẹni. Lóòótọ́ ni o, ká wá búrìn búrìn búrìn, ká fẹsẹ̀ kọ́ gbà, ká wọ ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Àfẹ́wà Islam, àwọn èèyàn pè mí, la ilaha illallah. Bí wọ́n ti ń pè mí bẹ́ẹ̀ wọ́n ń pa àwọn ẹbí mi, bẹ́ẹ̀ wọ́n ń pè San, bàbá wa San Adélọ́dún, bẹ́ẹ̀ wọ́n ń pè wọ́n. Bàbá gọ́fúnà SSA security wá pé nọ́mbà tèmi kọ lọ, wọ́n wá pé ti bàbá wa Sani Adélọ́dún ń gbèsè pọ̀ rẹ̀ ni wọ́n gbà. Ẹ dákun, gọ́fúnà ní ká lọ, kò sí kankan, òun kọ́ olórúkọ ẹ̀ lẹ́ni tí wọ́n gbé wọ́n dẹ̀ ti jù ú lẹ̀ tọ̀. Síbẹ̀ náà gọ́fúnà ọgbà wọn láfikún wọn wá kún orí mi báyìí, wọ́n tọ́ sádùá bí wọ́n tọ́ sádùá.
Àdúrà kan ní àdúrà bá dúpẹ́ fún wọn.
Aláàjì wa SSA security tí wọ́n wá dààmú tí wọ́n wá ní àwọn ni Alhaj Ali Muhyiddin. Ọlọ́run ò ní pa ilé kún.
Àmín.
Bàbá wa gómìnà ní Kwara State, Ọlọ́run ṣàánú yín.
Àmín.
Mo dúpẹ́ púpọ̀ sà. Ẹni irú àwọn gómìnà bá rántí pé ó yá ẹ máa lọ ilé ẹ̀ sóhun ni àbóhùn kọ́, kó dúpẹ́ fọlọ́run. Ta lè mi, ta ni Buhari Musa? Mo dúpẹ́ fún yín o, His Excellency. Ọlọ́run ò ní dà yín lẹ́rú Musa.
Àmín.
Ọlọ́run ó sì sàmọ̀nà yín.
Àmín.
Ẹ wà wá gúnlẹ̀ rí.
Àmín.
Ọ̀dàlá ilaha illallah.
Àmín.
Afáyẹ̀ wàsílám, àní sáláì má dúpẹ́ fún bàbá wa kábíyèsí ọba aláhọ̀. Àwọn náà sáré lọ ọ́fíìsì bọ̀dá mi pé n tá a mọ̀ tó ń gbọ́ kíní kẹlá mọ̀ rí lórí Facebook. Ah, wọ́n ní kìí sòun. Bàbá wa ọba Ọjọ́ra Abdul Fattah, ọlọ́ba ṣe dáadáa fún wọn.
Àmín.
Bàbá wa Olú Ìtórí of Ìtórí ní Ogun State lọ́hùn, ọlọ́wọ́n bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Bàbá wa ọba Suleiman Onígbà Ẹkùn lẹ́kọ̀ọ́, ọlọ́wọ́n bá ṣe gbogbo àwọn tá à ń kà yìí ni wọ́n ń pè. Ká tó wá pé àwọn àfa, ká tó wá pé àwọn ọlọ́jà, ká tó wá pé àwọn olólùfẹ́.
Ẹlòmíì fẹ́ pè gan nọ́mbọ̀ wọlé torí n bá gbé kan báyìí ọ̀pọ̀ sì tó kọ́ọ̀tì. Gbogbo yín pátá àti lókè òkun bẹ́ẹ̀ náà wọ́n ń pè, Australia ní, England ní, wàláhi wa rabbul Kaaba bí wọ́n ti ń pè nínú. Mo dúpẹ́ fún yín o, ọlọ́wọ́ bá dúpẹ́ fún kálukú yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ọkùnrin obìnrin nílọrin, mo dúpẹ́ fún yín o tẹ́ ń pè mí, ẹni mọ̀ mọ̀ ẹni mọ̀ mọ̀ tó wá nọ́mbà ń pè mọ́ sáfẹ́ gbọ́hùn wọn. Bàbá wa fi olú ọlọ́mọ́sàjọ́ dáa fún wọn.
Àmín.
Àwọn wọ́n wálé ni wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, mo ní èmi ní bàbá kìí ṣe mi olóko mi lẹ́nu yẹn. Bàbá ọgbà wọ́n ní kó máa ṣe pẹ́lú mi ní bá wọn sọ̀rọ̀. Bàbá wa wálé àwọn pẹ̀lú ẹ̀rí wọ́n wá dé. Bàbá nítọ̀ mo wá wò yín náà nítorí tá à ń gbọ́ àyà wọn já fà. Mo ní kò sí nǹkan kan sá, ẹ má fowó sàkáǹtì o, ẹ má fowó sàkáǹtì àwọn olè nu. Gbogbo wa pátá ẹni tí ń gbọ́ wa ẹni tá ń gbọ́ Ọlọ́run ní jẹ́ wọn jí yín gbé wọn ní jẹ́ wa náà gbé.
Àmín.
Ọlọ́run kò fi sọ ẹ̀sọ́ kálukú wa o.
Àmín.
La ilaha illallah. Afáwẹ̀ wa Islam ọ̀rọ̀ wa lónìí tadullu ala dhanna khayran.
Ọlọ́run pẹ̀lú yín.
Àbáre ni ọmọ adá ọmọ ìyá mi. Ma ahdun salimun min alsunin nasi. Kò sẹ́ni ó bọ́ lórí àwọn ọmọ nàbì Adama hatta Allah wa rasulah. Títí èdèrí Ọlọ́run àtàwùjíṣẹ́ yukadhibuna ala Allah. Wọ́n parọ́ mọ́ Ọlọ́run bi tahlil harami. Wọ́n ní nǹkan ìwọ̀ Ọlọ́run sì ṣe lẹ́tọ̀ọ́. Wa tahrimi halalan. Ó sì ṣe ẹ̀tọ́, ó ṣe léèwọ̀. Àbábà wọ̀ gbọ́. Wọ́n wí bẹ̀ sọ́lọ́run. Thumma qalu. Lẹ́yìn náà wọ́n tún ní inna Allaha fakirun. Lẹ́nu Ọlọ́run wọ́n ní olùsí lọ́lọ́run, wọ́n ní kò ní kankan. Wọ́n ní tálíkà Ọlọ́run. Wattakhadha lillahi waladan. Wọ́n yìí túnbọ̀ Ọlọ́run wọ́ ọmọ. Faqala Allahu ta'ala. Ọlọ́run wọn sọ báyìí. Wa yawmal Qiyamah. Ọlọ́run ní hey ọjọ́ kìyàmà tara alladhina kadhabu ala Allahi. Ẹ̀ẹ́dì gbogbo àwọn tó dá pàpà àdá pààrọ̀ mọ́lọ́hún ni. Wujuhuhum muswadda. Ojú wọn dúdú láti mọ̀ káwọn tí wọ́n purọ́ mọ́lọ́hún ni. Àwọn tí wọ́n ń sọ nǹkan lẹ́nu wọn jágbajàgba yìí àwọn ni. Alaysa fi jahannama maswan. Ọlọ́run kí jahannama kò tó ní ibùgbé kan ni, ààyè kan ni lil mutakabbirin. Fún gbogbo ẹ̀ tí ń bá ṣe mọ́tòmọ́tò pé bẹ́ẹ̀ ni a sọ bàbá sọ kò sẹ́ńtì ó mú wa. Suratu Zumar ẹ̀lẹ́fẹ́ wò. Wa ma yaquluna li rusulihi, kí ni wọ́n wá sọ nípa àwọn òjíṣẹ́? Yukadhibuna ala nabiyyillahi Musa. Wọ́n parọ́ mọ́ nabi Musa. Bidahmi zakar. Wọ́n lọ nabi Musa sopa. Wa bi zina, wọ́n kúrọ̀ sinama nabi Musa. Fabalaga zalika faghadaba Musa. Ha ń bọ̀ wá digáyà àná Musa wá bínú. Wa qala ya Rabb alayka bi. Ó ní wọ́n ọlọ́wọ́ gbọ́ ogun tí wọ́n sọ ọ̀dọ̀wọ́ rẹ̀ wọnú àwọn nù. Fa awha Allahu ila Musa. Ọlọ́run wá rán ní sàn nẹ́bù Musa. Inni qad amartu al-arda bi-ta'ati lak. Ìwọ Musa fọkànbalẹ̀, mo ti palẹ̀ láṣẹ pẹ̀lú kíkọ́ tẹ̀lé ọ. Wa dakhala ala Qaruna. Alẹ́ Musa wọlé tọ̀ Karuna. Wa qala lahu ya aduwwallah. Alẹ́ Musa ni wọ́n tọ́ Ọlọ́run yìí. Turidu an tafdahani, ó sì fẹ́ yẹ̀yẹ́ mi. Èyí ṣe tó fẹ́ yẹ̀yẹ́ mi. Ya ard. Alẹ́ Musa ni wọlé. Ìwọlẹ̀ khuzihi. Gbàmú. Tiẹ̀ nù. Wa yukadhibuna ala nabiyyillahi Nuh. Wọ́n tún kúrọ́ mọ́ nabi Nuhu náà. Annahu laysa huwa minal mursalina. Wọ́n anabi Nuhu sínú àwọn òjíṣẹ́ Ọlọ́run. Faqala Nuh. Anabi Nuhu wá sọ̀rọ̀. Kí ló anabi Nuhu wí? Ana Nuh. Ọlẹ́ mi Nuhu. Rasulun Rabbil alamin. Òjíṣẹ́ Ọlọ́run tó dá gbogbo ayé pátá náà ni mí. Qad ji'tukum bir-risala. Mo sì dé wá báyìí pẹ̀lú tírà Ọlọ́run. Litu'minu billahi. Pẹ̀lú pé kẹ́ ẹni gba Ọlọ́run ọba gbọ́ wahdi ọba àṣọ. Watatruku ibadatal asnama.
Ẹ lọ kẹ́ẹ̀sì pa gbogbo à ń sin òòṣà, à ń ferí kanlẹ̀ fún mi, à ń ferí kanlẹ̀ fókúta, à ń ferí kanlẹ̀ fún gi, àwọn lọ́ọ̀dì mẹ́gì à ń pé kó fún yẹn lọ́mọ, ẹ jìnnà sí ẹ jùlẹ̀. Faqala lahu al-malik, ọba àjọ náà wọ́n sọ fún Ànábì Nuh, in kana bika junun nudawika. Ọba ṣe pé àárẹ̀ bá ń bẹ lára rẹ ni àwọ̀ ọ̀sán bọ́ gbádùn lọ́dọ̀ tiwa. Wà in kunta fakiran, bọ́bá yìí ṣe pé tálíkà ni ó ní ọwọ́ àwa òrí náà ló fi wá ń wí àánú wá sí ìkà àgbà àsìkí láyè fún ọ. Wà in kunta dainan qadayna anka dainak, bọ́bá yìí ṣe pé ó jẹ gbèsè ló fi wá dààmú ló fi ń wí gbogbo tó ń wí fáwa àbọ̀ san gbèsè rẹ̀. Faqala Nuh, àdébùdó sì dá wọn lóhùn òní má bí jununun, wọ́n kan ò sí lára mi, wàlá ana faqirun, èmi èsì ṣe tálíkà, wàlá alayya duyun, gbèsè kan ò sì sí fún mi. Falamma zalika mablagha gaya, ńgbà wọn wá wí gbogbo ẹ̀ tí wọn ò dákẹ́ tó wá dó góńgó bí tó dé lọ́dọ̀ ànábì Nuhu, fagadaba Nuhu, ọwọ́ bínú, wa qala Nuhu, ànábì Nuhu wà ní rabbi, ọlọ́run o, la tazar ala al-ardi minal kafirina dayyara. Ńgbọ̀ wá dójú ẹ̀ tán tọmọ tí wọ́n ń pè ya ẹ̀ bá mọ́kò tó tún wá lẹ̀ má nàbí Nuhu, ọmọ kínkínní tí wọ́n pọ̀n lẹ́yìn. Ah, ànábì Nuhu ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mo pè ọ́, mo pè wọ Ọlọ́run, ní tí mo sì fẹ́ wí náà ni pé la tazar ala al-ardi minal kafirina dayyara, ẹni tá a kì í kú lé lórí ilẹ̀ ẹlẹ̀ nínú àwọn kèfèrí bá ń palẹ̀ wọn mọ́. Wa yukadhibuna ala Muhammad, Wọ́n kúrọ́ máa nẹ́bí Muhammad náà bisahirin, wọ́n ló májíkì ni, wa majnun, wọ́n pa nẹ́bí náà wéré.
Sallallahu alaihi wasallam.
Faqala Allahu ta'ala, ọlọ́run wọn sọ báyìí, Nun wal qalam wa ma yasturun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Nun
نون والقلم وما يسطرون.
Ma anta bi ni'mati rabbika bimajnun.
ما أنت بنعمة ربك بمجنون.
Èyí ni wá ọkọ̀ bí Ọlọ́run nú. Ọlọ́run wá ní àà ìwà nẹ́bì sáàmà wò mí, ebí mi mọ̀rọ̀ ń sẹ́, èmi mọ̀rọ̀ ń sẹ́, èmi Ọlọ́run mo búra.
نون والقلم وما يسطرون.
Àfẹ́ ìwà Islam.
Ma anta bika'in wala majnun.
Ọ̀kan tó nù.
Ẹ ṣe wèrè ẹ sáadá gbígbà.
Àfẹ́ ìwà Islam ẹ sádá gbígbà.
Tí wọ́n wí wọ́n sì bínú, wọ́n ti sọ wíwẹ̀ fáwọn tó ṣáájú rẹ̀ Muhammad.
Ma anta bi ni'mati rabbika bimajnun.
ما أنت بنعمة ربك بمجنون.
Bàbá wo tún pé Nun wal qalami wa ma yasturuna.
نون والقلم وما يسطرون.
Ma anta bi ni'mati rabbika bimajnun.
ما أنت بنعمة ربك بمجنون.
Ọlọ́ni à pẹ̀lú gbogbo dára mi tí mo ṣe fún ọ yìí, kò sí wèrè inú ọ̀rọ̀ rẹ̀, ẹ̀ ṣe wèrè. Fakara anabi yìí kazba, anabi wa kọ irọ́, wa kọ́ọ̀lá, anabi wa dáhùn, wa man kadhaba alayya muta'ammidan, ẹni bá dára parọ́ kan mọ́ èmi anabi tó fojú lẹ̀ kúrọ́ ni, falyatabawwa maq'adahu minan nari, sí àti èjókòó nínú nígbà kìámà kọ́bẹ̀ wọn kọ́bẹ̀ àwọn fọ́nísọ̀ láyé kó gbé nǹkan ẹ̀dá ní.
Kò sí èyí ìdìbò ti bá a ṣe.
Wọ́n ti bọ́ ṣe kalẹ̀.
Tó dáa.
Fabara'ahumullahu mimma qalu ala rusulihi. Ọlọ́run wá ọbọ̀ àwọn òjíṣẹ́, ọbọ̀ wọn lápá, bọ́ wọn lẹ́sẹ̀ kó gbogbo náà wọn àwọn tí wọ́n wí fún wọn. Sanna khairan ya akhi.
Tasfara.
Ìwọ máa yá mi, ìwọ máa yá mi.
Àbáre ni ọmọ dá, má dábàá bú.
Ó sì rí
Bọ́ ọba ṣe bẹ́ẹ̀ tẹ́sfà, ó sì ṣeríire, ó soríire.
ó sì rí.
Falakazọ̀nùkà, àbáre ìwọ ló ní. Ya Rabb, èmi Bukhari Musa mo pè wọ́n lọ́mù.
Allah.
Ọ̀rọ̀ lọ́gbọ́n tí wọ́n wí bí òtúrí ni wọ́n ń gbé kì fọ́tò mi wọ́n lọ gbé sí nítorí pé wọ́n ń retí owó, wọ́n bá kàǹtì sí. Ó Ya Rabb, mo pè wọ́n lọ́mù. Ikhar man aradana bisuhi bi kaharika.
Ẹ̀rọ ẹ̀rọ.
Ikhar man aradana bisuhi bi kaharika. Ọkẹ́ kan ti ń wí. Ya Rabb, ẹtu.
Ọlọ́run á.
Abẹ́ wa Islam ọ̀yẹ́ ẹtu.
Etí àkọlù Ọlọ́run ọba mi o.
Ya Rabb. Wọn ò gbọ́ dáadáa.
Ọlọ́run o.
Ikhar.
Olùtọ́jú mi. Ìgbòlò wà yìí.
Ikhar.
Ìkìhár. Ṣé parí ẹ̀kọ́ ọ̀hún?
Àní ẹtu.
Ó lè ní. Ó lè díẹ̀.
Ẹ wí náà ni gbogbo ẹni tí ń bá ronú pé kí tọmọ kejì wọn bàjẹ́, gbogbo ẹni tí ń bá ń fẹ́ pé bẹ́ẹ̀ ni òun fẹ́ kó lágbájá kí wọ́n sápò òkú.
Àti ẹ̀ náà bàjẹ́ ni. Yóò dà.
Ẹni tó bá ní fọ́tò òbú òun fẹ́ gbé jáde nítorí lágbájá.
Ìwé ṣé wádìí ọ̀rọ̀ náà tó máa sọ.
Ya Rabb, ẹtu.
Ọlọ́run o, olùtọ́jú mi.
Ikihar.
Bá mi tẹ̀, bá mi parí.
Mani aradana bisu ibi qaharika.
Ẹni tí ọba ru aburú ìparẹ́ sí mi, òun ni kó parí.
Àbẹ́yẹ̀ wàsílámù ọ̀rọ̀ ni.
Náà. Ẹwà ẹwà.
Ayé pé Ọlọ́run a fi stéètì wa yìí a fi léwọ Ọlọ́run lọ́wọ́.
Alhamdulillah.
Allah.
Àbẹ́yẹ̀ wàsílámù ládùúgbò mi wọ́n sì ń sáré, wọ́n sì ń kókó ládùúgbò mi.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run. Kí ló tún ṣẹlẹ̀?
Níbi wọ́n ń wọlé wá bá wọn yìí náà ni.
Àlọ́sàlọ́wọ́.
Ẹni ọkàn lọ́mọ àfáà wàsílámù, ẹni ọkàn lọ́mọ gbogbo ẹ̀yin tọ́kàn, kọ́dà wọ́n pa ẹlòmíì, kọ́dà wọ́n pa ọmọ ẹlòmíì,
Wàláì wàláì. Bẹ́ẹ̀ ni.
wọ́n pa tán, wọ́n pa akẹ́kọ̀ọ́ ìtukọ̀ méjì lọ.
Sọ̀sọ̀.
Kálukú wọn kúkú ládùúgbò náà pẹ̀rẹ̀rẹ̀, orúkọ àdúgbò náà ti panlérí wọn rántí.
Kò tiẹ̀ nídìí.
Abẹ́ rántí.
Kọ́lọ́run là wá ní àárín mọ́.
Ọlọ́run ní kó ṣàánú wa o.
Allah.
Ṣàánú Ọlọ́run.
Àfàwẹ̀ wàsílámù, àdúrà lọ̀rọ̀ kan o, àdúrà lọ̀rọ̀ kan tẹni ó dé la rí àmọ́tẹni tí ń bọ̀ àmọ́ abẹ wọ́n mọ̀jẹ̀ tẹnì kankan bọ̀ mọ́.
Àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ni, àtẹ̀ntì ń bọ̀. Àmín àmín.
Àmín.
Àbíọ́ ni Ọlọ́run sá fisọ́ rẹ sọ wa, dáàbò rẹ bò wá Ọlọ́run.
Dáàbò rẹ bò wá nínú aburú ayé.
Ọlọ́run alẹ́ nìkan tó tayọ ọwọ́ Ọlọ́run.
Allahumma najjina ma'a najin.
Ọlọ́run là wá pẹ̀lú àwọn tó là.
Wala tuhallikna ma'a al-khaliqin.
Ọlọ́run má parẹ́ pẹ̀lú àwọn tó parẹ́, ṣàánú wa Ọlọ́run.
Ya rabbal alamin. Ya rabbal alamin.
Afọlá àwọn ẹni Ọlọ́run, àwọn àfa tí wọ́n jẹ́ wàlíyìí rẹ Ọlọ́run, àwọn tó yẹ pé wọ́n bá ti pè ọ́ dáhùn, wọ́n ìtúkù láyé náà àtúnfọlá àwọn gbàǹkan lọ́rọ̀ Ọlọ́run, ṣàánú wa o.
Bẹ́ẹ̀ni, ó sì ń wọlá wọn, ó sì ń ṣe é.
Òun sì ń ṣe, ṣàánú wa Ọlọ́run.
Ó ń ṣe é. Má wo ti wà.
Afẹ́ wàsílámù kéèyàn ó sì wọlé kó sì pé kílẹ̀ ní tọ̀ ọ̀yà tí wọlé làwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí kí wọ́n sì pé tọ̀ à ń kó mẹ́ta lọ téèyàn ò ní kankan tí ó sì ẹ̀ mọ̀ ẹ̀ sì èyí wọ̀ ẹni tí wọ́n bá tún fọwọ́ bà.
Má wo ti wà. Ah, ah, Nǹkan tó fọwọ́ bá.
Afẹ́ wàsílámù eré kálukú wa ń kó wa gbòòrò, èèyàn kókó lé tọkọ nígbà tá gbà kó dé dákun lọ́mọdé gbà kó ọ̀kan lẹ́kọ̀ọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Náà. Bẹ́ẹ̀ni.
Àmín.
Àmín.
Gbogbo etí tí ń gbọ́ wa báyìí ní 101.9 Sobi FM, abẹ́ Ọlọ́run lórí ètò Tọ̀ríkù Sàádà lónìí, àdúrà ni òun ló fẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ni, òun náà ló yẹ kó pọ̀ kọ́lọ́run ó dáàbò bò wá ni.
Ọlọ́run pé ud'uni astajib lakum.
Ud'uni astajib lakum.
Bárabá ní èmi ni ẹ bẹ̀, èmi ni ẹ pè, wọ́n dá yín lóhùn.
Ud'uni astajib lakum.
Bí a bá ń jẹ yín, èmi ni ẹ pè, wọ́n kaṣọ yà kúrò lára yín.
Ud'uni astajib lakum.
Bẹ́ẹ̀ ń bá ń sunkún, ẹ pè mí, wọ́n nù yín lójú nù.
Ud'uni astajib lakum.
Bẹ́ẹ̀ bá ń dààmú, ẹ pè mí, wọ́n ní jẹ́ dààmú mọ́.
Ud'uni astajib lakum.
Bẹ́ẹ̀ bá rí nira, àbẹ́ bá rí fìtínà òun wàhálà pẹ̀lú wẹ̀kùn, èmi Ọlọ́run, èmi ni ẹ̀rọ jọ fún mọ́dà yín lóhùn.
ادعوني أستجب لكم.
Bẹ́ẹ̀ bá pè mí, màá sì jẹ yín.
ادعوني أستجب لكم.
Inna rahmatallahi qaribun minal muhsinina.
إن رحمة الله قريب من المحسنين.
Àfẹ́ Islam, ẹ máa gbọ́ Kùránù. Ẹ pè mí kí n jẹ yín, ọmọ lórí bí pè mí kí n dọ̀ lóhùn.
Èmi ni ó pè.
Bọ́ bá lọ́dọ̀ yìí kò ní tí ó fún ọ, bọ́ bá lọ́dọ̀ omi kò ní tí ó fún ọ, bọ́ bá gbẹ́bọ kò sí tí ó fún ọ, bó gbé pèsè o tún sẹ̀mí okọ̀ fún mí nù ni.
إن رحمة الله قريب
Èmi Ọlọ́run ni ó pè.
Èmi ni.
من المحسنين.
Àti inna rahmatallahi qaribun minal muhsinina.
إن رحمة الله قريب من المحسنين.
Sọ̀rọ̀ alẹ́ orí kọ́ ọ̀gbò ń máa gbé gbalẹ̀ ọlọ́wọ́, wọ́n kẹ́kọ̀ọ́ sínú ẹ̀, wọ́n káàdùn sínú ẹ̀, wọ́n kórè ké inú ẹ̀, ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀dẹ́ wọ́n ní ọlọ́ọ̀ gbé sórí ilẹ̀ rẹ tọ́ra pé ọ gbé pèsè inú.
Ọlọ́run ló pè é.
Ẹ má ṣe bẹ́ẹ̀, Ọlọ́wọ́n ọba òun ni pèsè kó wá.
إن رحمة الله قريب من المحسنين.
Èmi Ọlọ́run, èmi Ọlọ́run, inna rahmatallahi, dájúdájú ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìdẹ̀ra Ọlọ́run.
قريب من المحسنين.
Ó súnmọ́ ẹni tí ń bá ń ṣe dáadáa. Àfàwọn Islam, àṣẹ dáadáa lè yọ kọ́kọ́ ṣe kó tó máa retí pé Ọlọ́run ó ṣe dáadáa fún un.
Ó súnmọ́. Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Àsóore lè yọ kọ́kọ́ ṣe kó tó máa retí orí Ọlọ́run.
Lọ́mọ arètí orí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Àṣàánú lọ́mọ Ádámù ò ṣe kó tó máa retí àánú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
إن رحمة الله قريب من المحسنين.
Ọlọ́run ṣe kankan ni. Ẹni tí ọba láníyàn tó dáa kò lè lówó.
Ó tún wí bí kan gbogbo ẹni tí ó bá lè ṣàdúrà àfẹ́wà Islam nǹkan ṣe. Ó tún ní Allahu yaghdabu in tarakta su'alahu wa bunayya Adama hina yus'alu yaghdabu.
الله يغضب إن تركت سؤاله.
Àdúà
Àfáwọn ẹwà Islam, ẹ máa wá gbọ́, Ọlọ́run á máa bínú.
Bẹ́ẹ̀ ni.
الله
Ọlọ́run á máa bínú.
Òun náà máa bínú.
Àṣegbà wo ni?
إن تركت سؤاله.
Tọ́ bá fọlọ́wọ́n bá lẹ̀ tọ́ ọbẹ̀ ọfọlọ́wọ́n bá lẹ̀ ò béèrè kankan lọ́wọ́ ẹ̀, ó kírun tó sì débẹ̀.
Àsìkò tí
Nísìnyí pé fàyíṣà faragta fansab wa ila rabbika farghab, àbọ̀dọ̀ nǹkó gbà wọn.
الله يغضب إن تركت سؤاله.
Ajẹ́tùmọ̀ bí Ọlọ́run á máa bínú.
Wọ́n bọ̀ náà yù á
وبني آدم
yù.
Hina yusalu yaghdabu.
حين يسأل يغضب. وبني آدم حين يسأل يغضب.
Hina yusalu yaghdabu. Ọlọ́run kọ́ kẹ́ àbáwá alájí àgbà.
آمين.
Ọbọ̀ náà yù ádámà. Ẹ Allahu Akbar.
Bàbá ló kọ́kọ́, ẹnu bàbá mo ti gbọ́ kí n tó kàn.
Ọbọ̀ náà yù. Àdúrà wọn máa kébò sí ẹ̀dá bẹ́ẹ̀.
Allahu yaghdabu in tarakta su'alahu.
الله يغضب إن تركت سؤاله.
Òun wowó, òun wá ọlá, òun wá ipò, òun wá kọ́ ọ̀gá, òun wá kọ́ máa bọ̀ kílì ọmọ ọ̀rọ̀, òun wá kẹnu rí ọtọ́rọ̀, òun wá kọ́ kọ́ ọba kò kọ́ máa mówó, òun wá kọ́ máa lọ káyé ọmọ pọ́n lọ láàrin ẹbí ọ̀fẹ́ wọn mọ̀ pẹ̀lú dáadáa, láàrin ọ̀rẹ́ ọ̀fẹ́ wọn mọ̀ pẹ̀lú dáadáa, níbi iṣẹ́ òun ṣe dáadáa, òtún wá fẹ́ wọn mọ̀ pẹ̀lú dáadáa, àṣé ọ̀ gbọ́dọ̀ sáré lọ́dọ̀ ẹnì kankan.
Ọlọ́run ló pè é.
الله يغضب إن تركت سؤاله.
Ọ̀bọ̀n náà yù àdàmà.
Bí n bá pa ọ́ lẹ́kún, èmi ni, èmi Ọlọ́run ni. Bí n bá bà ọ́ nú jẹ́, èmi ni. Èmi tí mo bọ́ nú jẹ́ òun náà lọ́mọ ọbẹ̀ máa sì kábàánú jẹ́ kú, máa wá fi dùnú, máa fi dọ́bù ẹ̀ fún ọ.
Allah.
الله يغضب إن تركت سؤاله.
Bàbá alájà àgbà ní ẹ má mú kankan mọ́ lọ́hùn.
Allah. Bẹ́ẹ̀ ni, ẹ má pa nǹkan kan
Wàláì bí bàbá wa alájàgbá ẹ má pa nǹkan kan pọ̀ mọ́ lọ́hùn. Wọ́n lẹ́ni tó ń lọ ọ̀dọ̀ rẹ̀ kí ló ní?
Bàbá náà wọn náà wò bò lòun náà rí.
Ìwọ náà wẹ́ni lọ ọ̀dọ̀ ẹ̀ bó lórí.
Wọ́n ní wẹnu ọ̀nà rẹ̀ ti ń kán.
Ọ̀wẹ́nu ọ̀nà ẹ̀ tí ń kán ni.
Òun nu rà kìí sin wọn.
Òun ni jìnwìnrìn wù.
Kí ló wá wá dọ́dọ̀ eléyìí òun?
Allahu yaghdabu.
الله يغضب إن تركت سؤاله.
Bí ṣòro bá dé, èmi Ọlọ́run, èmi ni ẹ pè bẹ́ẹ̀ bá pè mí, èmi Ọlọ́run ó sì máa bínú.
الله يغضب إن تركت سؤاله.
Ọmọ ẹ̀yà mi, owó kọ́múlé láńtà òun ni wọ́n lọ yá. Sọ̀rọ̀ kí mi Ọlọ́run ni ẹ má débẹ̀. Bó ti tún wá débẹ̀ òun náà, bọ́ ọba kú òun bẹ̀ tó o débẹ̀ mọ́, tó àwọn wá ń pè mí, wọn ò ní jí o débi kọ́múlé láńtà mọ́, wọ́n máa ṣe tó ń wá ni wọ́n máa ṣe fún ọ.
الله يغضب إن تركت سؤاله.
Ọmọ ẹ̀yà mi ti ń gba rìbá, bàbá rìbá, bọ́ ọba sọ ọ́ lẹ̀ tó o ṣe rìbá mọ́, èmi Ọlọ́run ó tó ọ. Ebe mi Ọlọ́run ní í ṣe, owó ń bẹ lọ́dọ̀ ẹnìkan ni, ebe mi Ọlọ́run ní í ṣe fún kálukú. Ẹni ọlọ́sọ̀gùn owó tó lóun rí ṣe, tí wọ́n á ń pè ọ̀ gbọ́dọ̀ sùn lémi o, abẹ́ sí tẹ́ǹpù nulẹ̀ rẹ̀ lọ́ọ́ máa sùn. Ọ̀ gbọ́dọ̀ fún yàn ń kọ́ bọ̀ o, àwọn ọmọ rẹ̀ ọ̀ gbọ́dọ̀ jẹ́ wọ́n fún wọn ní nǹkan kan o, wọ́n kálukú wá ń pè adúrú owó tó ní mọ̀ ní wọn ló nílé wọn nílé rẹ̀ fẹ́ẹ̀ tọ́gbọ́n márùn tó kọ́ sí lọ́rùn yìí.
Kí wọ́n láǹfààní
Àwọn ọmọ ní wọ́n lọ bí wèrè yìí.
Kí wọ́n láǹfààní owó ọ̀hún?
Ǹjẹ́ wọ́n sọ owó fún wọn ní ọ̀gbọ́dọ̀ fẹ́ ní ọ̀gbọ́dọ̀ fún wọn ní. Abẹ́ wàsílámù sówó nù.
Èyí ṣe tọ́lọ́hùn.
Sọ́lá nù. Allahu yaghdabu.
الله يغضب إن تركت سؤاله.
Sọ́sẹ̀ pé ọmọ rẹ orin tí ń bà ọ́ nínú jẹ́ lára rẹ̀, èmi Ọlọ́run ní yóò pé wọ́n yí padà sí dáadáa fún ọ.
الله يغضب إن تركت سؤاله.
Kí ló dé? Ayé rẹ̀ orí bó ti fẹ́ orí. Mọ̀wulẹ̀ tún lọ kó 255,000 fẹ́ nìkan kó pé ẹran kan la. Bọ́ ọ bá tún dájú 250,000 kọ́ bí kan, ìwọ lọ́ọ́ ra sùn. Lọ́ọ́ ra sùn mọ́ndéètì kí wọ́n náà máa lè kalẹ̀ lẹ́nu ọ̀nà. Èmi Ọlọ́run bí n bá ti sáyìn sí ọgbà bẹ̀dọ̀ lówó.
الله يغضب إن تركت سؤاله.
Ẹ má lọ gba ìbọn lọ́wọ́ àwọn tí fún yín. Ẹ má lọ gba àdá lọ́wọ́ àwọn tí fún yín. Ẹ má lọ gba gbogbo nǹkan kí nǹkan pé ẹ má dàlúrú. Àwọn tí ó ṣe tiwa ẹ má gún wọn. Àwọn tí ó ṣe tiwa ẹ já wíńdò wọn bọ́ọ̀lẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, àtẹ̀yìn àtàwọn ọ̀gá yín, Ọlọ́run ní ha ẹ pàdé mi Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì níbi tẹ́ ti wá ẹkún tẹ̀ ní rí sùn mọ́.
الله يغضب إن تركت سؤاله.
Abẹ́rẹ́ wàsílám, àsìkò òṣèlú òun ló dé yìí. Àsìkò kàmpé lágbà yìí, gbogbo ẹ̀ ń ṣe rọ̀ọ̀rì rọ̀ọ̀rì lánàá. Ọ̀dọ́wọ́ yín ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ni ẹ wá tẹ́tí.
الله يغضب إن تركت سؤاله.
Ọ̀dọ́wọ́ yín ẹ̀yin shabab, ẹ̀yin youth, ẹ̀yin ni ẹ wá listing.
الله يغضب إن تركت سؤاله.
Gbogbo etí tí ń gbọ́ mi ní 101.9 Sobi FM. Ọ̀dọ̀wọ́ yín ètò Tọ̀ríkù Sàádà ń sọ fún yín pé òṣèlú wọlé dé. Ẹ má gún ọbẹ̀ ẹ̀yin náà ẹ dúró lé yín.
الله يغضب إن تركت سؤاله.
Ẹni tẹ́ ẹ máa yìnbọn lẹ́yìn rẹ nì, ebe mi mọ̀ dá, èmi mo gbére bí ó dé nì náà. Wọ́n dàrú wọn dàrú, wọ́n ríngì wọn ò ríngì, wọ́n jẹ́ pọ̀, wọ́n jí àpótí. Àwọn kan ní ọ̀lọ́ jí àpótí. Àwọn ọmọ àwọn ẹnìkan wọ́n pè é lọ gbé àpótí. Àpótí lẹ́lọ́mí lọ gbé ni wọ́n yìnbọn fún ó kúrò láyé.
Ó ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ẹni tí ó sì joyè ọjọ́yè tiẹ̀.
الله يغضب إن تركت سؤاله.
Àbáyọ̀ wàsílámù wọ́n ní ní tòní wọ́n ní.
Ìwọ́n mọ́tò ṣerú èyí ń mọ́.
Ètò Tọ̀ríkù Sàádà ń gífù wọ́n ní fún gbogbo wa lónìí. Ọ̀dọ̀wọ́ yín ẹ̀yin ọmọ wa.
الله يغضب إن تركت سؤاله.
Àbáyọ̀ wàsílámù ní Kogi.
Ní Kogi kan náà.
Kogi.
Wọ́n kùn lé wa mẹ́wọ̀n.
La ilaha illallah. Ayọ̀ ní pààyàn ìṣe ìpààyàn. Àwọn ọmọ ìwà gun ọ̀kadà níwájú kẹ́ni wọn ti ń lọ. Wọ́n gbọ́n jẹ́ gbúrúrú. Èèyàn mẹ́ta lérí ọ̀kadà ti eléyìí, èèyàn mẹ́ta lérí ọ̀kadà tọ̀hún. Àfa àmọ́ bí wọ́n wò bí wọ́n wòran ni. Àwọn méjèèjì kan pa eré tí wọ́n ń bá bọ̀ náà wọ́n pàdé gbáà. Àbẹ́wò àsàm Instantly lèyàn méjì kú, àwọn tí ò kú wọ́n dá lẹ́sẹ̀, egun ẹsẹ̀ sì yọ bọ́ tàbá yìí.
الله يغضب إن تركت سؤاله.
Ẹ̀yin ọmọ ìyá wa, ọ̀dọ̀wọ́ yín, ẹ̀yin náà ẹjá wọn tó bí yín ó jèrè yín, ẹ má tàn sí rí títì, ẹ má kóra yín mẹ́fà nítorí pé bàbá ọ̀sẹ̀ lẹ́ẹ̀kẹrìnlá bàbá fẹ́ ṣàkọ́kọ́. Ẹ ọ̀dọ̀wọ́ yín, báwọn bá débẹ̀ wọ́n mọ bàtà àwọn ọmọ wọn lọ ní àtàwọn ìyàwó wọn. Ọwọ́ akẹ ẹ̀yin kúnnù, ìyá yín ọmọ wa wo sàárè yín, wọ́n sì gbé yín lọ tẹ́ a máa fi làákà ìrántí, a máa fọkàn rántí yín. Ṣé wá ṣe dáadáa nù? Ṣé wọ́n jẹ́ wọn ọmọ nù? Ọ̀dọ̀wọ́ yín, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin là ń bá wí lónìí.
الله يغضب إن تركت سؤاله.
Ọmọ ẹni ó ṣe. Ọmọ ẹni ó ṣe.
وبني آدم حين يسأل يغضب.
Àbá ẹ̀wà Islam, ẹ wá gbọ́, àṣebọ̀ ọba pọ̀ Ọlọ́run ní òní ṣe tó ń fẹ́ fún ọ.
Ọba ti pé Ọlọ́run.
Bọ́ ọba ti pọ̀ Ọlọ́run ní òní ṣe tó ń fẹ́ fún ọ. Ọlọ́run mọ́ lọ́lọ́run á máa bí.
Ọmọ dùn ni, ọmọ bínú ni.
In tarakta su'alahu.
Ọba fi ẹ̀tọ́ ọ̀bẹ̀rẹ̀ kan lọ́wọ́ rẹ̀, iná ló kú lẹ̀ yìí. Ẹni bí ẹ lọ bá dákun ṣe nǹkan báyìí fún mi ní àìmọ̀ ní ti rí i. Tẹ bá wà lọ bọ́ lọ́hùn, ṣé yọ sọ bẹ́ẹ̀?
Allahu Akbar.
Gbogbo tí ọmọ pọ̀ ń wá òun náà ló fún tọ̀hún náà.
Òun náà ló fún eléyìí náà.
Èmi mọ tọrẹ ju gbogbo ẹni tí tọrẹ lọ.
Ẹni tá a lọ tó lẹ́nu ọ̀nà rẹ̀ ń Ọlọ́run náà èmi náà mo fún un.
Bí wọn náà ti ń ṣe tí ń fún yàn ni, kó ronú pé Ọlọ́run ló fóun náà ni.
Ó ronú pọ́lọ́run ló fún un ní fi fún yàn.
Ní fi ń ṣe bẹ́ẹ̀. Ẹni ló fi fàyè lẹ̀ pé tọ̀ mí wá. Ẹni Ọlọ́run bá kẹ́tí pé tọ̀ mí wá, ẹ tọ̀ mí wá. Ọlọ́run òun náà ronú Ọlọ́run ni.
Irú gómìnà wa tí wọ́n fún yàn lówó pé ń gbà nígbà tí nǹkan sí wọn, ẹ̀yin ìyàwó nígbà kan yín ti kú yìí ẹ gbà.
Lọ sí ní tọ́gbẹ̀
Àbí irú Saliu Mustapha wọn tó wò pé ha ẹ láàfin òní ilé ilé nì jẹ̀ǹjẹ̀ mo fún wọn.
Èèyàn ni. Ó tún fún ọ lówó.
Ó ìtọ́ fún wọn lówó.
Kì í wá sí irú ẹyọ kan bẹ́ẹ̀ bí tí ì ṣe.
Bí ti ṣe káàkiri nù.
Ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, ẹ fi rántí ẹni tóun náà ní tí ì ṣe bẹ́ẹ̀. A máa tàn máa pẹ̀lú àwọn eléyìí tọ́lọ̀ bá ní wọ́n dépò wọ́n sì dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn máa tàn máa bẹ́ẹ̀.
Èèyàn mọ̀ níran kan ẹ̀.
Àwọn eléyìí ó ṣe dáadáa.
Àwọn tí ń ṣe báyìí nígbà tí wọ́n ń tún èdè kò ní.
Wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ bá sì débẹ̀ tán, ẹni tọ́lọ́run bá ní ọ wọlé nù yín, ẹ jẹ́ á máa rí yín.
Bá a ti ń rí yín náà láti ká tó máa
Ẹ jẹ́ á máa rí yín, bá a ti ń rí yín, ẹ jẹ́ á máa rí yín. Torí bẹ́ẹ̀ bá jẹ́ á rí yín, Ọlọ́run ó bí yín.
Ọdún náà tẹ́ ẹ bá ṣiṣẹ́ tọ̀, ẹ ṣiṣẹ́ tọ̀ gbogbo káfí dìbò fún yín, ìyẹn lè ṣiṣẹ́ tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣiṣẹ́ tọ̀.
Ẹ ṣiṣẹ́ tọ̀.
Ẹ rẹ̀ júlẹ̀, ẹ ṣe dáadáa fáwọn èèyàn kún dìbò fún yín.
Ẹ rìn ńlẹ̀ kárí yín bóun ní ń lọ yìí.
Ẹ bá tún wá débẹ̀ tán náà, ẹ bá tún jura yín lẹ̀ pé agbára wa kọ́, àánú Ọlọ́run látara yín la fi débẹ̀. Ẹni ẹ̀dá gẹ́gẹ́ bí Umaru bin Khattab. Ọlọ́run bá lálùbáríkà.
Ẹ páàkì ọkọ̀ yín sílé epo ọjà ní roundabout, ẹ wá fẹsẹ̀ rìn wá jímọ̀ táwọn èèyàn máa rí ìwà yín lẹ́fì mọ̀ rí pé ẹ máa wá gbọ́n táwọn èèyàn ń wí.
Ìwà yín ni ọmọ wa sọ yín. Ìwà lọ́sọ̀ Umaru.
Ìwà lọ́sọ̀ Umaru.
Ìwà lọ́sọ̀ ó ti lọ dúró bí kéèyàn lọ dúró lókè ìfò mọ́bi tó jìnnà sílùú.
Ó sì lọ.
Òun nìkan lábẹ́ igi. Ó sì tẹ̀ra alẹ́ mbẹ́ ó sùn. Àsáwọn tí ń lépa rẹ̀ bọ̀ pẹ̀lú ìbọn àti gbogbo nǹkan gílágílá, òun là ń wá lọ, òun là ń wá lọ. Wọ́n bọ̀ òun lábẹ́ igi téèyàn gba ẹ̀kúnlé wọ̀lú. Yóò débẹ̀ dé, wọ́n sì rọ ají pépé. Wọn ò mọ̀ kó Umaru
Oh.
ń lọ nù ìlú báyìí, ọ̀nà bó la lè gbà ẹni àti ń wá lọ. Wọ́n tún wá ń sọ fún Umaru pé òun náà là ń wá lọ.
Òun sì ní lábẹ́ igi.
Wọn ò dá mọ̀.
Gómìnà ní káfíwé gómìnà, gómìnà ní lábẹ́ igi.
Ipò tí ẹ̀ ń jọ́nà pírẹsidẹ́ǹtì.
Pírẹsidẹ́ǹtì tiẹ̀ wá ní jọ́nà ní Umaru.
Nígbà tí wọ́n á di bí ọ̀nà báyìí kò tiẹ̀. Kò júwèé ibi kankan fún wọn. Ó lẹ́ni ẹlẹ́yìn wá lọ. Ìtàlẹ́ pé wọ́n ní Umaru ni. Ó lé mi Umaru ni.
Lóhùn nìkan lábẹ́ igi.
Nìkan lọ́wọ́ àmì ó tún wá lè sọ fún wọn pé òun náà ni.
Èmi lẹ̀ ń wá. Èmi sínétọ̀ náà tẹ̀ wá lọ náà ni.
Èmi náà ni. Wọ́n ní wọ́n kọ́ súnmọ́ yín.
Bàbá sèké lọ́dọ̀ tí wàá ní ni. Bàbá ní ẹjọ́ lágbájá là ń wá, tó bá ní èmi náà ni, àwọn èèyàn wọ́n lù pa kàbẹ̀. Wọ́n lù pa bí wọn ò sì pa wọn kọ́ sí bítù ní ọ̀sẹ̀.
Kò jí tí wọ́n fi lù pa, nítorí wọ́n fi lù pa náà ni pé kò ní wà tó.
Wọn ò ṣe dáadáa.
Àmọ́ àwọn tẹ̀ ń bọ̀ yìí, àwọn tẹ̀ ń bọ̀ abẹ́ni tí ń bẹ ń bẹ, ẹ kọ̀ntínú dáadáa.
Ẹ kọ̀ntínú dáadáa lọ.
Ẹ máa gbé bọ̀, ẹ rí pé òun náà ni ọmọ sọ yìí.
Òun náà ni ìwà yín náà ni ó sọ yín.
Umaru lóhùn náà, òun tẹ̀ ń wá kiri.
Èmi tẹ̀ ń wá kiri.
Wọ́n bá súnmọ́ yín gírí.
Àtìbọn àti gbogbo ẹ̀ wọ́n sún mẹ́yìn.
Wọ́n súnmọ́, wọn ò tiẹ̀ lè ṣe àkàfọ́. Wọ́n wá ní ìrẹ́ Umar, àtúbọ̀rọ̀ wa rí báyìí tó yẹ pé wọ́n náà ni àwọn ọ̀dọ́ ọmọ. Kí ni kò yẹ kó ṣe pé wọ́n ni, ó yẹ ká bá àwọn olùsọ.
Tí gbogbo Ká bá sójà, ká bá ọlọ́pàá, ká bá civil defence, ká bá gbogbo wọn lọ́yẹ ká rí.
Ó ní kí ni mo kó bo jẹ́gẹ́jẹ́gẹ́ kí sí, kí ni mo ṣe tí mo wá Jẹ́gẹ́jẹ́gẹ́ kí sí tí mo máa dààmú ara mi.
Ó ní kí ni yìí?
Ọ̀kan náà wọn lọ́wọ́ sọ̀rọ̀ pé kò yẹ ká béèrè lọ́wọ́.